Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Please, we want you to assist us, Governor Dapo Abiodun, sir. With our Ifo local government chairman has really done a lot, but please come and do this one.
Nǹkan tá a fẹ́ ni pé kí wọ́n jọ, kí wọ́n máa dá sí ọ̀nà yìí. Wàhálà yìí pọ̀.
Tẹ́ bá máa ṣe campaign, ẹ máa wá síbí, a máa ń dìbò. Ẹ ti débẹ̀, ẹ má gbàgbé pé àwọn kan wà ń bẹ̀ kẹ́yìn tó débẹ̀. Ohun tẹ́ ẹ bá ṣe, tẹ́ ẹ bá lọ la máa sọ. Look at our road tó lè bá wa ká wọn mọ́ ládùúgbò yìí, kò síbi tí ọlọ́pàá fẹ́ gbé mọ́tò gbà. Mo ò ṣe eléyìí fún ara mi o, mo ń ṣe pẹ̀lú àwọn landlord àdúgbò.
We are begging them. It's not that we are not explaining again. We are just begging.
Mi ò sọ torí church, mọ́ṣáláṣí náà wà ládùúgbò yìí, ẹni tí ò lọ ilé ìjọsìn náà wà ládùúgbò yìí. Ṣùgbọ́n kí gbogbo ẹni tó wà ní ìjọba rántí pé ọ̀nà kan lẹ gbà délé ayé, ọ̀nà kan náà lẹ máa gbà lọ sọ́run. Any government tó bá claim pé òun ṣe kankan fádùúgbò yìí, kó wá síta. Àdúgbò tiwa náà ló kàn, kán wá bá wa ṣe.
Bẹ́ẹ̀ sì tẹ́sí yẹn tí wọ́n bá wa ká ẹ̀kọ́ wa òkè, kódà àti márúwá àti kórópè, anybody ó máa pass, ọ̀nà máa yára dáadáa. Ọlọ́run gbà fún wa o.
Please come and help us. Please, we need you to support us. Tẹ́ bá máa ṣe campaign, ẹ máa wá síbí, a máa ń dìbò. Ẹ ti débẹ̀, ẹ má gbàgbé pé àwọn kan wà ń bẹ̀ kẹ́yìn tó débẹ̀. Ohun tẹ́ ẹ bá ṣe, tẹ́ ẹ bá lọ la máa sọ. Look at our road. We have so many wonderful, brilliant students here. We have businessmen here. We have fathers here. There was one of our landlords one day, he was going and he fell. He got his leg broken. Any church that cannot impact a community or impact the community is not a church. Please, we want you to assist us, Governor Dapo Abiodun, sir. With due respect, we are asking you for help.
We are pleading.
We are pleading. This is Egbado Road. The road has been like this for over 31 years.
Over 40.
Over 40 years. And we have heard from our president that we should go and meet our local government chairman or chairman if they are not doing anything. Ah, our Ifo local government chairman has really done a lot, but please come and do this one. Thank you. Bẹ́ẹ̀ ṣe rí sí, ó ti fẹ́ gbé yín ṣubú. Ẹ rí, ẹ wo ọ̀nà tí àwọn èèyàn ń gbé. Ọ̀nà yìí tí wọ́n á sìn, ẹ wo over 40 years. Àwọn èèyàn ńlá ńlá gbé àdúgbò yìí. Tó lè bá wa ká wọn mọ́ ládùúgbò yìí, kò síbi tí ọlọ́pàá fẹ́ gbé mọ́tò gbà. Kò sí nǹkan tí ò kì í ṣẹlẹ̀ ládùúgbò yìí. Àǹtàbá dé junction yẹn, ẹ máa rí gbogbo àwọn ọlọ́kadà àti àwọn ará àdúgbò tó máa jáde. Mo ò ṣe eléyìí fún ara mi o, mo ń ṣe pẹ̀lú àwọn landlord àdúgbò, lára àwọn landlord, lára àwọn bàbá wa nìyẹn. Over 41 years. Any question again?
Ṣé ọ̀nà yìí wọ́n tà ẹ̀rí ni àbí bó ṣe wà láti dáadáa?
Wọ́n tá ẹ̀ rí láti aláyé tó ti dáyé, táwa ti ṣe kékeré ládùúgbò yìí ló ti rí báyìí. A dẹ̀ máa ń gbọ́ wípé ìjọba ti fún wọn lówó kán ṣọ̀nà yìí. Àwọn ò sọ pé àwa ṣùọ̀ bàwa ń sọ pé àdúgbò tiwa náà ló kàn, kán wá bá wa ṣe ọ̀nà yìí. Ẹ wo àwọn students, àwọn lawyers, oríṣiríṣi èèyàn wà. Kàkà kan gba ọ̀nà ńlá yìí sí, wọ́n máa lọ yọ́ gba ẹ̀yìn bẹ̀ yẹn. Mi ò sọ torí church, mọ́ṣáláṣí náà wà ládùúgbò yìí, ẹni tí ò lọ ilé ìjọsìn náà wà ládùúgbò yìí. Ṣùgbọ́n kí gbogbo ẹni tó wà ní ìjọba rántí pé ọ̀nà kan lẹ gbà délé ayé, ọ̀nà kan náà lẹ máa gbà lọ sọ́run. Nǹkan tó bá sọ pa yín lẹ máa ṣe la ṣe ń bẹ alága ìjọba wa.
Olùṣọ́. Àti ẹ̀ gbọ́ pé ní àdúgbò tí ní ọ̀nà tó wọ ṣọ́ọ̀ṣì lọ ní pé interlock náà dà síbẹ̀.
Àwa la kò ṣe lọ́ dà síbẹ̀, àwa la ṣe.
Ìjọba ló ní
Genesis Global ló ṣe ọ̀nà yẹn.
Dé ṣọ́ọ̀ṣì gangan.
Débẹ̀ yẹn, a ṣe gutter, a ṣe drainage. We will have done this one too way back, but story for another day. Mi ò fẹ́ sọ kankan pa yẹn.
Wọ́n dá yín lọ́wọ́ kọ́ ni sà àbí?
Èmi ò mọ kankan pa yẹn, but eléyìí, níjọ́ tí mo ti rí fídíò president tó ti sọ pé ká lọ bá àwọn ìjọba wa, àwọn alága council wa, Èmi ti sọ wípé káwa náà sọ fún alága wa, governor wa, kọ́ wá bá wa ṣe ọ̀nà Ẹ̀gbádò.
Alága council. Gómìnà.
Àmọ́ kí wọ́n ti ṣe tàwọn ẹlòmíì lórí tiwa, kò ní rẹ̀ wọ́n. Ẹ wọ àwọn students tó bọ̀ yìí.
What future are we giving to our children? Look at them, look at students, look at schools around here. No business is functioning well here. No hospital is functioning well. God forbid, emergency. Ẹlòmíì fẹ́ lọ bímọ lọ hospital, kò sọ́nà tó fẹ́ lọ.
Olùṣọ́, ṣé gbà àkọ́kọ́ rẹ̀ ṣẹ̀ ń pariwo fúnjọba àbí ẹ ti ń pariwo tẹ́lẹ̀?
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àwa fúnra wa la máa ń grade ẹ̀. Èmi ní kọ́kọ́ pẹ̀lú gbogbo landlord association. A máa ń ra yẹ̀pẹ̀. A máa ń ná like 10 million, 7 million, 5 million every year. But ọ̀nà tí wàá bàjẹ́ ju kó ṣe bí ó ṣe mọ́ lọ.
Sà, ṣùgbọ́n ohun tá a rí ni pé lẹ́gbẹ̀gbẹ́ bí iná gọ́tà wà ń bẹ̀. Ṣé ẹ̀yin náà lè là ní àbí ìjọba ti kọ́kọ́ gbìyànjú ẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n parí ẹ̀?
Ṣe rí ìtẹ́ bá ní tẹ́ ṣe, àwọn tó ní ilé náà ṣe nǹkan wọn. Ìjọba kọ́ ló ṣe nǹkan kan ládùúgbò yìí. Any government tó bá claim pé òun ṣe nǹkan kan fádùúgbò yìí, kó wá síta. We are ready to ask the person question and we are ready to defend. Ẹ wo àwọn ẹlòmíín sí, ẹ wo àwọn property. Some people are moving out of their houses because they are not making progress. Kò sẹ́ni tó gbàdúrà kọjú alẹ́ òun náà di rádaràda, ṣùgbọ́n tó bá ń gbébi tí ò dùn mọ́ ẹ nínú, tí ò sí gbéga, tí ò sí lọ síwájú, ìgbà wo lèèyàn ní kó jáde? Ẹ wo didi ilé náà, ẹ wo value ilé yìí tí wọ́n máa máa tà, ẹ dẹ̀ wá wo value ilé yẹn níbi tí ọ̀nà ti dá. So please, we are appealing to our governor, we are appealing to our chairman, we are appealing to our local chairman, council, whatever it is, please, councillors, please. I'm not a politician, but I'm telling you, I am a leader. Sorry, ma. Look at what mommy is saying. Look at
Yes, there's a big flood. There's a big flood affected When this, if you're talking about this road, my name is Engineer Mrs. Adeyemi. In my house on this street is for about 25 years. My shop for about 18, 20 years now on this street.
So this complaint today has been called for.
Now, I have no, yes, I have done it before.
Ẹgbọ́n náà.
Especially the
Tọwọ́ ìjọba.
Nǹkan tá a fẹ́ ni pé kí wọ́n jọ, kí wọ́n máa dá sí ọ̀nà yìí. Wàhálà yìí pọ̀. Gbogbo àwọn landlord, àwọn bàbá bàbá yẹn, àwọn míì ti ń talé wọn. Wọ́n ti ń ta irú lẹ́tà ní wọ́n ti tà. Tó ti yé yín, àwọn èèyàn dẹ̀ nílé ńláńlá lúkà. Wọ́n ní big dreams wọ́n fẹ́ wá ṣe nígbà ìbọn, kò sọ́nà, kò sí ọ̀nà. Tí ẹ bá rí ọ̀nà yìí, ó máa ń já wa ń gbèsè. Tójò bá ti dé yìí, ó máa ya wọnú ṣọ́ọ̀bù wa ọ̀gbàrà. Ó jọ, we are now appealing to them, we are begging them. It's not that we are not explaining again, we are just begging that we are at their mercy now. They should please come and help us. That's what we are looking for now.
Orúkọ yàtọ̀ àdúgbò tá a wà.
This is Egbado Road. My name is Mrs. Adeyemi.
Ó wà fẹ́ ti business wa o.
President wa sọ wípé àwọn tí fún gbogbo local government chairman lówó, pé kàkà ká máa dárúkọ àwọn, ká pè àwọn chairman wa, àwọn ń bẹ chairman ní for local government. Ẹ wọ àwọn ọjà.
Wait, wait, wait.
This is Ogun State. Àti ìdẹ́tajì ọ̀nà yìí o, àdẹ́nìdà ti débẹ̀. Tá a bá ní ká débẹ̀ ni, ẹ máa rí ẹlòmíì tó máa fi ìbínú sọ̀rọ̀. Tí ìbá jáde wá kí wọ́n represent àwọn bàbá wa àtàwọn màmá wa ń bì, abiyamọ mi máa fẹ́ kún sọ̀rọ̀. Ó lè fi kanra ṣépè, ṣùgbọ́n ìpè kan ló yẹ ká fi ránṣẹ́ sí wọn. Ká rántí pé òkú ìgan ò mọ̀ pé a máa bẹ̀rẹ̀ campaign lẹ́nìí kan tó gbé kọjá. Àpẹẹrẹ nìyẹn. Ọ̀nà kan ní gbogbo àgbàdélé ayé, ọ̀nà kan la máa gbà lọ sọ́run. Ẹnikẹ́ni tó bá wà nípò lénìí máa rántí pé ìjọ kan ó máa kú ọ nìkan nínú sàárè. Àwọn tó lóò bójú wò, àwọn náà máa padà gbé òkú ẹ̀. Ẹ wò òkú tó ń gbé lọ ẹ̀ ń sìn. Many people tó fẹ́ gbé abiyamọ lọ sí hospital kò lè rọmọ, kò lè gbé lọ. There was a woman, a man was trying to rush his wife to the hospital and the woman died before they got to the hospital just because of this road. Armed robbers will come here, There is no way for police to come here because how will they use their patrol van to follow them up? We have a lot going on here, and we are doing this because the president said we should speak out. The president said we should call on our chairman. We are appealing to the local government chairman. We are appealing to our governor, Governor Dapo Abiodun. And I know this will get to our president by his grace.
Olùṣọ́. Olùṣọ́, One more thing, sir.
Please, come and help us.
Ah, lára kan tó sọ fún wa, wọ́n ní ṣáájú àsìkò yìí pé ẹ máa ń ṣiṣẹ́ lórí ọ̀nà yìí dáadáa, ṣùgbọ́n láti ìgbà tẹ́ ti yọwọ́ kúrò ńbẹ̀ lórí pé bí wọ́n tó wá bàjẹ́ báyìí.
Kò sí nǹkan tí mo dá ṣe ládùúgbò èrè o, mi ì yọwọ́ kúrò ń bẹ̀ o. Ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. Ohun kan tá a bá ń ṣe, Ọlọ́run la ṣe, torí kò ń ṣe àdúgbò yìí ni mo dàgbà sísẹ̀ láti kékeré mi, so mi ò ṣe torí ara mi. Tí ìpè bá dájú, àwọn tó máa wá ìpè wọn á wá ọ̀nà débẹ̀. Ṣùgbọ́n ẹ wo shop mummy. Look at the way ẹ gbọ́ òyìnbó ẹnu wọn, ẹ mọ̀ pé wọ́n ń ṣe olóṣì, ẹ mọ̀ pé wọ́n ń ṣe oníyà kán retire, kójò rọ̀, kó tún máa rọ̀ wọnú ṣọ́ọ̀bù wọn.
Pẹ̀lú ọjọ́ orí.
Pẹ̀lú ọjọ́ orí. So à ń ṣe eléyìí torí pé ẹ wo mummy, ẹ wo grandma, gbogbo wọn ni mo dàgbà sí lọ́wọ́. Tẹ bá dé títì ṣe, ẹ máa rí bẹ̀ yẹn. Tẹ bá dé ọ̀nà sàlẹ̀ lọ́wọ́, ẹ máa rí bẹ̀ yẹn. Ẹ wọ àwọn èèyàn tí ń talé wọn tán sá kúrò níbí.
Látàrí ọ̀nà tí ò da yìí náà.
Ẹ látàrí ọ̀nà tí ò dáa. So big factory, ẹni big factory ló débẹ̀ yẹn o, ẹni ẹ ti tà. The president said we should speak up, we should call on our chairman.
A what?
A nail factory.
Nail.
Very big factory.
And binding wire factory. When their trailers are coming, it will capsize. That was one of the reasons this man said he's no more running it and sold it off.
And he left. So how do you expect development here? Look at the big school there. Look at the big school there. There are many schools here around here. There are many schools around here. So please, we are begging, we are appealing to our chairman, we are appealing to the governor, we are appealing to the president. Please, this is Egbado Road, Dalemo Alakuko. God bless you. Sir, I am appealing because you said we should speak up. We should go and meet our chairman, and we are calling on and we are appealing to our local chairman, Ifo local government. This is the local government that is handling this road. We've been doing it by ourselves, we've been grading it by ourselves all the time, but we pray by the grace of God that God will touch your heart to help us. Amen. Look at their businesses not growing. Look at our children. Look at they are selling houses and they're moving out. Please help us. Church every year tá a bá náwó láti gbé, a máa ná 6 million, yeah, 6.5 million. A máa fit pẹ̀lú yẹ̀pẹ̀. Tí bá sọ pé mo kúrò níbí lọ sí Lẹ́kì, a ní church, a nílẹ̀ ní Lẹ́kì, a nílẹ̀ other places, but ilé lèèyàn tún ṣe kéèyàn tó tún ta ṣe. That's why we have mosque here too, we have churches here too. Ẹ wo event hall, they are not making money. Look at people selling their houses. So instead of people to grow, instead of this community to grow, we are not growing. So right now, this is unbearable. This situation has really drained many of us. Not about my church, not about myself, but about the community. This is where I know that we have to beg our governor, beg our president, beg everybody in the world to please know that there is a place called Egbado Road, Dalemo Alakuko. Àti ẹ̀ tí ìdí àbọ̀ ọ̀nà tẹ bá lọ sókè ẹ̀ lọ́rùn ẹ̀ tiẹ̀ lè débẹ̀ rárá. Example ẹ̀ nílẹ̀ kan tẹ rí tí mọ́tò gbé òkú kọjá tó ń fi ewé sára ẹ̀, faragan lọ́ fi gbókù. Ambulance wo ló fẹ́ wá sọ́nà yìí? Ambulance wo ló fẹ́ wá sọ́nà yìí? So we want this road to be done. A lè ṣe fúnra wa nìkan. We have the mind to start it. We want to work with the government. Whatever we have, we put it down too. With some millions too, we do it, but we want them to help us. Grandma, yeah, thank you, ma. Thank you, ma. God bless you, ma. This is one of our mothers here. Ẹni kí gbogbo àwọn màmá wa ń jáde. Tójò bá rọ̀, ọmọ wa nulẹ̀, ọjà ò tà, ilé ò yá. So The way tí kò bad bí Genesis Road yẹn ṣe rí tẹ́lẹ̀ náà bá rí bẹ́ẹ̀, ó máa jẹ́ kí growth wà. Ṣẹ́rí community ó tóbi gan.
Sorry, aunty.
Registration CVR Dalimo zone. Say campaign tó ti bẹ̀rẹ̀ báyìí. A ti sọ pé kán register, ẹ jọ̀ọ́ tí Ọlọ́run, ẹ register. Kò bẹ́ẹ̀ ṣe register, ẹ jẹ́ kí fídíò ìdọ́dọ̀ president, kó dọ́dọ̀ governor, kó dọ́dọ̀ chairman wa pé ẹ wo ìjọba lẹ́mìí ni ẹ wá bá wa ṣe ọ̀nà yìí. Mo fi Ọlọ́run bẹ̀ yín.
Ṣáwọn èèyàn ti ń jáde.
Àwọn èèyàn sì jáde, àwọn kan bá tí wọ́n díẹ̀ díẹ̀ kọ́ jáde.
Láti wá ṣe àbí?
Bẹ́ẹ̀ ni.
Promise yín.
Àmín.
Ìgbẹ̀yìn mọ̀tù ọmọ ojorú ilé ọmọ ṣíkìtì ọmọ ròǹgbà ọmọ onígbò yọmù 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 yọmù. I promise you.
Ṣé ẹ sì rí i pé ẹ̀gbá kí n gbàgbàkúgbà? Ìgbó rere mi. Ará kéré tún ní mi, ará ké bàjọ́ ọmọ màjò méjì.
Bẹ́ẹ̀ni.
Ọmọ aṣọ́gbẹ́rú máa
Ó pọ̀! That's our daddy.
Ogun State, Abẹ́òkúta, ẹni tó fẹ́ campaign, àwa ti ready. Ó ti ṣọ̀pẹ́ ní ẹ máa wọlé. Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí i. Ṣùgbọ́n ẹ wá bá wa ṣọ̀nà wa. A ti sọ lédè Abẹ́òkúta, a ti sọ lédè dédédé agbọ́. Now, I come dey talk am for Pidgin English.
Na so.
Say abeg, na beg abeg una.
Yes o.
Since when I dey small, na here I start from this road. I never start church that time o.
One love.
From that area, I dey waka come here. See my brother here. See all my sisters here. See their shop.
Yes, we are here.
Abeg chairman o. Abeg governor. Abeg No call president.
President.
President don say you don.
He don settle them.
Governor. Governor say make you go meet chairman. Please register.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣọ̀nà wa o. Ẹ jọ̀ọ́, ọ̀nà ìdẹ́gùn tó ní kí sójú rin ni. Ojú rin ló ní.
Local government chairman.
Yes, sir.
They are directly responsible for this road.
Yes, sir.
Ẹ jọ̀ọ́ o, ẹ bá wa ṣọ̀nà wa.
This is one of my uncles and this is one of our leaders here. He has really done a lot. Like I told you, that whenever we're doing this road, we put all our money together to get it done. But now it is unbearable. So we are reaching out to our local government chairman and we are begging you, we are appealing, please help us. Listen to our leaders, listen to our fathers and our mothers, and we will surely celebrate you. Thank you, sir.
Amen. Thank you.
Ẹ bá wa ṣe ọ̀nà yìí kó dáa fún wa ní ìyà pọ̀ lẹ́gbàdo yìí. Ọlọ́mọdé àjíyà ìyà pọ̀. Tá a bá lọ ọjà àti délé wàhálà. Lọ́gbọ̀n bá ti lè ṣùgbọ́n yìí ó parí. Afẹ́kẹ́ Ọlọ́run kó bá wa ṣe ọ̀nà yìí.
Ọlọ́run bàbá wa ṣe. Òun náà máa sọ pé gbogbo ẹ̀yin màmá wa. Ẹ̀ríkẹ́, like I told you, gbogbo àwọn daddy mi ládùúgbò ló ń jáde, gbogbo àwọn mummy mi ládùúgbò ló ń jáde. Ọmọ gidi kò ní wo ìyá ẹ̀kọ́ra rẹ̀. Ọmọ gidi tó nájọ́ ọ̀la kò ní wo bàbá ẹ̀kọ́ra rẹ̀. Ọmọ gidi ò ní wo pé ayé ti rọ̀ wọ́n lọ́rùn kó mójú kúrò lára ìnira àwọn òbí ẹ̀. Ẹ wo gbogbo ẹsẹ̀ mi. Ipò tó wà tó dàgbà yìí, èmi náà ṣe ń bọ̀ ńbẹ̀. Ọmọ kan náà ló máa sọ̀rọ̀ fáwa, ṣùgbọ́n àwa ò ní gbà kí ìran wa kó ráre, torí àwọn ìyá tó jìyà tó tọ́ wa rè, àwọn ìyá tó jìyà tó kiri ọjà lórí wa rè. Tó bá fẹ́ lọ sọ́jà sìn, tójò bá ti rọ̀ wọ́n lè lọ́mọ́ tójò, Ọlọ́run á jẹ́ kójò ká wa mọ́. Gbogbo ẹ̀yin journalist yìí sìn á lè dọ́dọ̀ President Bọ́lá Ahmed. Ẹ̀yin tẹ́ ẹ̀ wò wá ẹ, òjò máa rọ̀, tó bá rọ̀ Live lọ ti wọ àwọn ọmọ mi wá yìí.
Kó rọ̀ ní.
Ah, ebi ò pa àwọn ìyá wa o, ìyà ò jẹ́ wọ́n, wọn ò tọrọ jẹ́ o, wọn ò jẹ́ ìnira fún wa o. Ṣùgbọ́n president ló dá ọlọ́ eléyìí lẹ̀. President Bọ́lá Ahmed Tinubu ló dá eléyìí lẹ̀. Wọ́n ní wípé gbogbo ohun tó bá ń ṣe wá ní local government wa, ká pe chairman wa. Àwa pe chairman nísìnyí local government Ifọ̀, ẹ jọ̀ọ́, ẹ wá ràn wá lọ́wọ́. Ẹ wo arúgbó àwọn òbí wa bíi, ẹ wo ewu orí wọn. Ẹ rántí pé ẹ̀yin náà máa dé ipò tó dé yẹn, ṣùgbọ́n ohun tẹ́ bá ṣe lénìí lọ́rọ̀ tọ̀gbọ́dọ̀la ṣe ni pé màtá ṣe interview, wọ́n gbókù kan kọjá nínú dánfó. Ìjọkànjọkàn ń bọ̀, wọ́n máa gbẹ̀yìn náà kọjá bẹ́ẹ̀. Ọ̀nà wo ló fẹ́ gbé yín kọjá? Ẹni yẹn tó ti ń gbàdúgbò yìí, wọ́n lè má túnṣe lójú ẹ o, àwọn àtúnṣe lẹ́yìn ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ sí wa lẹ́nu tẹ́ ẹ̀ ṣàánú wa.
Oríire ọmọ yóò ní ṣẹ́yìn. Ayọ̀ ọmọ yóò ní ṣẹ́yìn. Wọn ò ní fi ọmọ pa yín lẹ́kùn. Tí aláboyún bá fẹ́ lọ sí hospital ládùúgbò yìí, kò sí bóyá fẹ́ rush lọ. Tó lè bá wa, kò sí bọ́lọ́pàá ṣe lè wá. So we are doing a whole lot and we are tired. We are begging, we are appealing. Look at our mothers coming out. Muslim wa ládùúgbò yìí, ẹgbọ́n lọ́n tóbi. Islam la bíbí sí sọ.
Abdulwasiu.
Tó bá ní kí n má like Islam, mo lè like ẹ. Torí tó bá ní ẹ̀sìn kan ló dáa, sọ fún mi ẹ̀sìn tí ikú ń ṣe. Ẹ̀sìn wo ni ikú ń ṣe? Ẹ̀sìn wo ni àìsàn ń ṣe? Ẹ̀sìn wo ni àrùn ń ṣe? Ẹ̀sìn wo ni òṣì ń ṣe? Ó ṣe jẹ́ pé kò lẹ́ni tó ṣẹ̀sìn tí ò ní ní nǹkan kan tó ń là kọjá. So that's why I said ẹ̀gbọ́n lọ́n tóbi. Iná kó dẹ̀ tún jẹ́ fẹ́yìn Christian tẹ́ jókòó sílé, tẹ́ sọ pé àwọn Muslim nìkan. Muslim are many, there are many in politics. Pastor ti fi ọ̀rọ̀ ṣe brain ẹlòmíì, ẹ má lọ dìbò, ẹ má dá sí o, and we are complaining that they are not doing it well. Why don't you get up, register, go and get your card, register, vote, and let your vote speak for you. I know some people will attack me, but another name for success is controversy. This is Egbado Road. Please come and help us. Àdúrà àwọn màmá wa máa gbà lórí. Ẹ̀yin tẹ́ fẹ́ campaign wá sádùúgbò yìí náà, ẹ máa wọlé láyọ̀. Ọlọ́run á jẹ́ kí ìṣọwọ́ yín kó sọ yín lẹ́san rẹ̀.
Ẹ jẹ́ kọ́gà tuálè.
Ẹ bá sọ lọ́wọ́.
Ẹni Ọlọ́run.
Ẹ bá wa sọ̀rọ̀ wọn. Àdúgbò wa
Genesis 1.
Ẹ bá sọ̀rọ̀ wọn ní kẹsàn-án.
Orúkọ tèmi ni Ríwá Ẹnukẹ́tì.
Iṣẹ́ kí lẹ̀ ń ṣe?
Ọlọ́kadà mo jẹ́ nínú Ẹ̀gbádò ìgbà yìí.
Láti bá wà ní àdúgbò yìí.
Ah, ó ti pẹ́ náà o. Ah, ọjọ́ kan kí mi pẹ́ ní sábò, ọ̀rẹ́ dàda ti pẹ́. Á ti wọ 2 years báyìí, mo sọ̀rọ̀ ládùúgbò yìí.
Tójò bá dé, báwo ló ṣe ń ṣe?
Ah, kò easy. Jésù mi o, ọlọ́kọ̀ ọjọ́.
Kò easy.
Omi yẹn máa ń kú mi owó burúkú ni. Ó kú mi, ó máa ń gbìyànjú ẹ lọ́jọ́. Ẹ̀gbádò yóò dẹ́. Omi yálé nígbà yìí, omi yálé mi, ọ̀dọ́ dàda, Jésù Kristu mọ̀.
Ẹ bá wa ṣe o.
Báwo ni ẹ ṣe máa ń lo iṣẹ́ yìí láti ṣe lásìkò òjò? Ọ̀kadà tẹ́ ń lò sí, báwo ni ṣe máa ń manage lásìkò òjò?
Ah, àti tí kò jẹ bá lọ tó mi ẹ bá tó bá dá tó lọ sí àtúmọ̀ tó bẹ̀rẹ̀ ṣẹ. Omi yẹn ó máa ń
Ẹ̀ẹ́dẹ̀ náà dúgbò mi.
Kò síbò mi o.
Àdúgbò iná ni o.
Tẹ́ wọ́n ń lò ọ̀kadà tẹ́ ń lò kí life span ẹ̀, báwo ló máa tọ́jọ́ sí lọ́wọ́ yìí?
Ó bàjẹ́ ni o, chain and socket.
Chain and socket. Oṣù kọ̀ọ̀kan, chain and socket ẹ kó lóṣù 3, oṣù kan ní.
Ọkọ̀ máa ń gbowó, ọkọ̀ máa ń gbowó, tó máa ń pa àbí
Sámà.
Sámà wa ni ọ̀gá mi.
Chairman ọlọ́kadà wa rẹ̀. Wọ́n máa ń gbogbo ẹ̀tọ́ tó yẹ kí ọlọ́kadà àdúgbò wa ṣe, gbogbo ẹ̀tọ́ yẹn ló ń ṣe o.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan tó máa ń wá àdúgbò tí àwọn ọlọ́kadà ti ní ìbẹ̀rù, tó ti ní ọ̀nà jù, tó dẹ̀ ń protect àdúgbò wọn, àdúgbò yìí ni.
Ẹ̀gbádò ni.
Ẹ wá wo àwọn ẹ̀gbọ́n mi, ẹ wo àwọn àbúrò mi, ẹ wo àwọn ẹbí mi tí wọ́n wa ọ̀nà yìí kọjá. Òun ni mo ṣe ń fẹsẹ̀ rìn bọ̀ láti inú ẹ̀ látọ̀kùn yẹn.
Kábíyèsí bàbá.
For you to feel our pain. Bí ọ̀nà Genesis ṣe rí yẹn la ṣe fẹ́ kó rí. Àwa ò sọ pé àwọn ò support ìjọba. Owó àbí tẹ bá pinnu àti ràn wá lọ́wọ́, àwa náà ready àti dìde. Every year la máa ń grade ẹ̀, gbogbo wa la máa ń dáwó. Títí kan àwọn ọlọ́kadà yìí náà lọ ń dáwó.
Àwọn náà máa ń dáwó.
Gbogbo wọn nínú owó tí ò ka. Ok, ìgbà tó ọ̀rẹ́ rò gbé, báwo ló ṣe fẹ́ dáwó?
Olùṣọ́, àwọn tó ń gbé àdúgbò yìí, tó ń gbé Ẹ̀gbádò ń bí, tó dẹ̀ ṣiṣẹ́ nù gbòòrò, báwo náà ṣe ń ṣe, báwo ló ṣe ń rọrùn fún wọn?
A máa ń ṣẹ́nà gbà ní ẹ̀wọ̀ ní àwọn ẹ̀gbọ́n wa rèé, nínú àwọn bàbá wa ládùúgbò yìí. Ọ̀gá ọlọ́pàá wà ládùúgbò yìí, àwọn èèyàn ńlá wà ládùúgbò yìí. Bọ̀ àdúgbò wa jẹ́ àdúgbò tí ó wà peaceful, a kì í jà, a kì í gbé placard pé à ń jà, à ń bájọba jà, à ní wàhálà kankan rẹ ní gbogbo wa.
Bẹ́ẹ̀ni.
A kì í jà. That's why ìgbà tí president sọ wípé ká lọ bá àwọn aláṣẹ ìbílẹ̀ wa, àwọn local government chairman, àwa pe chairman títí wa náà, Ifọ̀, kán wá bá wa ṣe ọ̀nà yìí. Àmọ́ wọ́n lè ṣe, à ń bẹ̀ wọ́n ní àbá wọn jà.
Ọlámilékan Kúṣì.
Ṣé orúkọ wọn nìyẹn?
Bẹ́ẹ̀ni.
Kush lórúkọ wọn. Party wo? Party wo?
APC.
So
APC. Kúṣì mọ́ lọ́wọ́ lórí ìjọba báyìí, Kúṣì mọ́.
Chairman, ṣẹ́rí gbogbo àwọn bloggers ẹ̀ ń wò ní orí internet, àwọn lọ́wọ́ àmì gbogbo àwọn bloggers tó ní ìtumọ̀ lórí internet, wọ́n tún máa gbé dọ́dọ̀ àwọn bloggers míì, ó máa dọ́dọ̀ bàbá wa Tinubu, ó máa dọ́dọ̀ governor, but ọ̀nà yìí kan wá bá wa ṣe.
Ṣe à ń bẹ ìjọba ní ìjọba ìjọba.
Ó yá,
Genesis 1. Genesis 1.
Ó yá, ẹ bá a dá kọyín lẹ́kùnrẹ́rẹ́ kẹ́ wá bá wa dá.
Orúkọ tèmi ni Yusuf Tiamiyu, tí mo jẹ́ sàmánu àwọn ẹlọ́kadà ní ibi báyìí ní Ẹ̀gbádò ní ọ̀nà Genesis. A dẹ̀ ń rọ ìjọba, à ń bẹ ìjọba láti bá wa fi ojú àánú láti fi wò wá, láti bá wa ṣe ọ̀nà yìí, torí tí òjò bá rọ̀, a máa ń find a lot of wàhálà láti wọ inú ilé. So kíjọba jọ kí wọ́n come to our rescue. A bẹ̀ wọ́n ní gbogbo ẹ̀tọ́ tó dẹ̀ ká ṣe gẹ́gẹ́ bí ọmọ ìlú láwa náà ń ṣe. Tí àsìkò election bá dé, àwa náà à ń dìde tí a dẹ̀ ń cast vote wa fún the rightful person. So ẹ jọ, Bọ́lá Ahmed Tinubu, president wa, látòrí wọn, gómìnà wa, Honourable Governor Dàpọ̀ Abíọ́dún, àti láti dé ìsàlẹ̀ Kush Ọlámilékan, a bẹ̀ wọ́n ní kí Ọlọ́run jọ, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́, kó dẹ̀ ràn àwa náà ní ọwọ́ ní ọ̀nà yìí. So gbogbo nǹkan tí a fẹ́ láti ọ̀nà.
Ṣáàmà, tábà mú bọ̀, tábà wo ọ̀nà tó bá wọ bí báyìí, ó máa tó mélòó tó yẹ pé ó nílò àtúnṣe?
Ọ̀nà tó bá wọ ibi báyìí pọ̀. Àkọ́kọ́ ní yàtọ̀ sí ọ̀nà yìí, ọ̀nà kan wà ní ẹ̀yìn bẹ̀ yẹn ní Akẹ́ra mọ́, but major road gangan ní eléyìí, lórí eléyìí ló gbé gbogbo street tó pọ̀ jù, òun ló gbé mọ́ ara, òun ló dé ojúrin. Tábà ti dé ojúrin yẹn, tó bá gbé wọn tí fi railway cross ojúrin ni, a máa ń sọdá sí another Ọpẹ́lú, which is ìlú mi. Interstate ní ọ̀nà yìí tó jẹ́ kó jáde sí ọ̀pọ̀lọpọ̀ ibi táwa yìí. Ifọ̀ Local Government ni, a dẹ̀ tún pààlà pẹ̀lú Adó-Odò Ọ̀tà Local Government sà.
Ètò túmọ̀ sí pé ìpínlẹ̀ Ògùn lẹ wà.
Ìpínlẹ̀ Ògùn la wà báyìí.
Ẹ jẹ́ ká lọ sórí irinṣẹ́ yín, máṣíìnì ẹ̀ ń lò.
Bẹ́ẹ̀ ni sà.
Nínú òjò lásìkò bó ṣe rí yìí, báwo lẹ ṣe manage ẹ̀ sí? Ṣó ti ẹ̀rọ yín lọ́rùn?
Ah, ó rọ̀ wá lọ́rùn ká máa sọ ìmí sà, torí pé lásìkò òjò tí ọlọ́kadà tí a bá rin ìrìn àjò kan síbi méjì nínú òjò, socket and chain lásán ó ti kọ́kọ́ condemn. Socket and chain nísìnyí, tẹ́lẹ̀ à ń rà níbi àbí 1,500, 2,000, but nísìnyí is ₦11,000 bàlá ń rà báyìí nísìnyí sí ₦12,000. So oríṣiríṣi boris, àwọn láwọn boris kan tó di kíní ọ̀kadà mú báyìí. So àwọn boris yẹn, ìṣẹ́jú ìṣẹ́jú la máa fi ń change àwọn boris yìí. So ní everyday tó bá ti Látàrí pé wọn ò fẹ́ràn omi, owó gárígádá gbà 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 gbà.
Látàrí pé wọn ò fẹ́ràn omi.
Àwọn tá à ń gbé gan, everybody ojoojúmọ́ ló ń complain. Tá a bá ṣiṣẹ́ lọ láti èní, kò sọ pé ká má lo oògùn ara ríro. Ọlọ́kadà tó bá ṣiṣẹ́ lẹ́nìí, tó bá máa di ọjọ́ kejì pé bóyá ń bọ̀ wá ṣiṣẹ́, ó tún di bí ọjọ́ kẹta kó tún tó lè jáde wá. So tó dẹ̀ yẹ pé àpò ìjọba náà ni à ń pa owó sí. Àwọn tó jẹ́ ẹ̀tọ́ gẹ́gẹ́ bí levies tó gbogbo ọkọ̀ gbé wá fún wa, gbogbo ẹ̀ là ń ṣe. Gbogbo nǹkan tó bá sọ pé ó tọ́ àti tó yẹ láti kó sí ọ̀dọ̀ gọ́ọ̀mẹ̀ntì, gbogbo ẹ̀ là ń ṣe. Iṣẹ́ ta ní.
Nígbà lọ́dún ṣe ti pé Muslim wà láàrin wa, Christian wà láàrin wa.
Àsàlátù kò sí Ọlọ́run. Tẹ̀gbín.
Àwọn tó bá ń jórúkọ náà wà ń bí Àbíwáṣíù ó wà ń bí Olùgbàyè.
Àbúrásì Olùgbàyè.
Àbíwáṣíù wà ń bí Olùgbàyè.
Ẹ adúpẹ́ lọ́wọ́ yín, adúpẹ́ lọ́wọ́ yín aláṣẹ. Ọlọ́run ní kí sílẹ̀. Ẹ̀rẹ̀ kú gbogbo ìyá wa. Ìgbàkigbà tí ẹ bá yẹ kó ní ìdí ẹ̀kú wa ní agbára Ọlọ́run ló wá fún àti àkókò. So adẹ̀dúpẹ́ ní gbogbo ìlú yìí náà níwọ̀nba tí wọ́n ti wà tán ti kọ́ ṣọ́ọ̀ṣì sí àdúgbò yìí. So wọ́n ń gbìyànjú fún wa torí at least lára wọn àwọn ń jẹ́ ń bẹ̀, àwọn ọlọ́kadà ń jẹ́ ń bẹ̀. Báwo la ṣe ń jẹ́ ń bẹ̀? Òun ni wípé every Tuesday yẹ wọ́n ṣàpè Genesis, Genesis já lọ, Sunday já lọ, Sunday náà ó wà ń bẹ̀. So even àǹbẹ̀lọ̀ kí December Ìbáyìí ni on the 15th kọ́ bí kò ti dé tán. Because ìkórè wọn yẹn tó ti ẹ̀ sìn, ó máa ń ti bá orí rẹ̀ sẹ́kẹ̀ yẹn, a máa ń gbádùn ẹ̀ because a máa ń wà happy tó ti ẹ báyẹn sìn. So bí kí káṣẹ̀ mọ́ kó ní ìmọ̀ra ni. Tọ́nà bá wà da ẹgbẹ́ tí mò ń sọ lágbára Elédùmarè, kódà a lè gbé bí wọ́n fọ́, a lè sọ ₦50.
Mo máa pé ìpadà ní
Bẹ́ẹ̀ ṣe dáṣì yẹn tí wọ́n bá wa ta ẹ̀kọ́ wa òkè, kódà àti márúwá àti kórópè, anybody ó máa fast, ọ̀nà máa yá dáadáa. Ọlọ́run gbà fún wa o.
I was living in Shodeinde before, and when I used to pass here with my children on the bike, and I saw Genesis, the first question I asked, they said Genesis has been wanting to tie this road for long, but people in the community, they said no. This man, when he tie it, he want to receive their blessing. I said it's a lie. Sir, I am meeting you for the first time. Ajale Koko of Sele, the wife is my father senior sister. The first grandson of my own family, Oshulanu family, is Ajale Koko. So the only thing I want to say now, when I want to go and pick my children, when I saw you, do you know what came to my mind? The God of heaven said I should tell you that your position in heaven will never be vacant. Now, do you know what the God of heaven tell me? God is telling me, I've been wanting to meet you for a long time, but this one that you want to do, I'm happy. Now, let me tell you what the Lord is telling me now. God said He has lifted you up. Amen. And He said to me that no power in the universe can bring you down. Amen. God Himself that has lifted you up will not bring you down. Amen. And I pray that everyone here, you are come because of this man. He is a tree that have been planted by God and will never uprooted in the mighty name of Jesus.
Amen.
You will live long, sir. Everything that God have mandated you to do in this community, God will give you the grace to do it. Amen. Not die now. Amen. I say you will not die now. Amen. All your followers, they will reap the fruit of your labor. Amen. I say all your followers, they will reap the fruit of your labor. Amen. And as you have started, God will give you the grace, the initiative to start this project. He will give you the strength. He will give you the wisdom. Amen. He will give you the power. Amen. He will give you the finance. Amen. To finish and to finish well in the name of Jesus. Amen. Finally, I want to say one thing. The Bible said it's not of he that willeth or runneth, but of he that showeth mercy. Ọlọ́run ti bẹ̀ yín wò pẹ̀lú àánú. Àánú Ọlọ́run kò ní padà lórí yín. Ẹ̀yin náà gbàdúrà fún mi náà.
Àánú Ọlọ́run kò ní padà lẹ́yìn.
Àmín o.
The name of the Lord is a strong tower.
Àmín.
The righteous run into it and is saved.
Amen.
As for you and your family, forever.
Amen. Amen.
The Bible says, deep calleth unto the deep. And the Bible says, pastor come together on Now, Amos chapter 3 verse 3 says, iron sharpeneth iron, as a man sharpeneth the countenance of his friend.
Yes.
I decree, as you have watered, as you have blessed me, the Lord will bless you.
Amen.
The Lord will bless all of us.
Amen.
This community is blessed.
Amen.
Our children will be blessed.
Amen.
Our wives will be blessed.
Amen.
Everyone here will be blessed.
Amen.
And all those who are watching us all over the world will be blessed.
Amen.
In Jesus' name we pray.
Amen. Amen.
Ẹ jẹ́ fún mi ní just 10 seconds.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.